Tinubu àti ẹgbẹ́ APC máa fìdí rẹmi lásìkò ìbò 2027, Lukman. Igbákejì alága ẹgbẹ́ òṣèlú All Progressives Congress (APC) tẹ́lẹ̀, Ọ̀gbẹ́ni Salihu Lukman ti ní ohun ìdùnnú àti ayọ̀ ni yóò jẹ́ fáwọn àtàwọn ojúlówó ọmọ Nàìjíríà tí wọ́n bá rí i pé Ààrẹ Tinubu àti ẹgbẹ́ òṣèlú rẹ̀ fìdí rẹmi lásìkò ìbò ọdún 2027, nítorí tó fẹ̀sùn kàn wọ́n pé wọn kò ṣe ìṣàkóso Nàìjíríà dáadáa. Aláròye tuntun gbọ́ pé ọjọ́ Etí Fúrádìe, ọjọ́ 31 oṣù keje ọdún 2026 yìí ni Lukman sọ̀rọ̀ ọ̀hún di mímọ̀ lásìkò tó ń bá àwọn oníròyìn sọ̀rọ̀ ní ìlú Àbújá. Bákan náà ló rọ àwọn ẹgbẹ́ òṣèlú alátakò gbogbo lórílẹ̀‐èdè yìí pé kí wọ́n ṣe ju bí wọ́n ti ń ṣe tẹ́lẹ̀ yìí lọ, kí wọ́n má sun àsùnpìyè lórí ọ̀rọ̀ ètò ìbò ọdún 2027 tó ń bọ̀ lọ́nà yìí, kí wọ́n bàa lè gbàjọba lọ́wọ́ àwọn olóṣèlú tí wọ́n ń ṣètò ìjọba Nàìjíríà lọ́wọ́ yìí. Lukman ní ohun kan ṣoṣo tó jẹ mí lógún jù lọ lásìkò yìí ni bí agbára òṣèlú ṣe máa bọ́ lọ́wọ́ Ààrẹ Tinubu àti ẹgbẹ́ òṣèlú APC lọ́dún 2027, èyí tí wọ́n ṣe tó gẹ́ẹ́. Gẹ́gẹ́ bí ojúlówó ọmọ Nàìjíríà, inú mi kò dùn sí bí àwọn olóṣèlú alátakò ṣe ń fọwọ́ yẹpẹrẹ mú ọ̀rọ̀ ètò ìbò ọdún 2027 tó ń bọ̀ lọ́nà yìí. Wọn kò gbájú mọ́ ọ̀rọ̀ náà rárá ni. Mo wà lára àwọn tí wọ́n ń pè fún ìdásílẹ̀ ẹgbẹ́ òṣèlú alátakò lórílẹ̀‐èdè yìí, ìyẹn ní nǹkan bíi ọdún 2 sẹ́yìn, ṣùgbọ́n kì í ṣe ohun tá a sọ ni wọ́n ń ṣe lọ́wọ́ yìí. Ohun méjì la là kalẹ̀ pé ẹgbẹ́ òṣèlú alátakò ọ̀hún máa ṣe: káwọn olóṣèlú jàǹkànjàǹkàn gbogbo tí wọ́n bá wà nínú ẹgbẹ́ òṣèlú alátakò náà wà ní ìṣọ̀kan, àti pé kí àwọn ẹgbẹ́ òṣèlú alátakò náà máa béèrè bí ìjọba ṣe ń ṣèjọba Nàìjíríà. Bẹ́ẹ̀ ojú ìwòye tèmi ni pé àṣìṣe ńlá táwọn olóṣèlú alátakò ṣe lọ́dún 2023 ni wọ́n tún fẹ́ẹ́ gùn lé báyìí, àfi tí Ọlọ́run Ọba bá gba àkóso nìkan ló kù. Bẹ́ẹ̀ ni Lukman sọ.